Ẹ kú àsán o, ẹ̀yin ènìyàn mi lọ́kùnrin lóbìnrin, mùsùlùmí àgbáyé àti Christian àtàbọ̀rìṣà, a kí yín o. Àkọlé ọ̀rọ̀ òní ni mùsùlùmí náà ti gbà pé Jésù ń padà bọ̀. Àwọn mùsùlùmí náà ti wá gbà pé Jésù padà bọ̀ lẹ́yìn àìmọye ọdún tí wọ́n fi parọ́, tí wọ́n fi ń di òtítọ́, tí wọ́n fi fẹ́ mú òkùnkùn sí òtítọ́. Wọ́n ti wá gbà pé Jésù ń padà bọ̀. Àwọn aláàjì wọ̀nyí, ọ̀kan nínú wọn, wọ́n pọ̀ bẹ́ẹ̀ tí wọ́n wá ń wàásù nísìnyí pé Jésù ń padà bọ̀. Ṣùgbọ́n ohun tó wá yà mí lẹ́nu nínú àwọn wàásù yìí nìyí, gẹ́gẹ́ bí bàbá wa Ògbómọ̀ṣọ́ Akíntọ́lá, ó sọ wípé àwa máa ń mọ̀ ju oní nǹkan lọ bí. Ó ṣeé ṣe kí mùsùlùmí lè sọ pé Jésù ń padà bọ̀ àti kí ló bọ̀ á ṣe? Kò ṣeé ṣe láyè. Èké, irọ́ náà ní gbogbo ẹ̀. Ibi tí ẹ bá ti dúró tí mùsùlùmí bá sọ wípé Jésù ń padà bọ̀, ẹ mọ̀ pé ó ní nǹkan tó fi fẹ́ tàn yín jẹ ni, kò fẹ́ sọ gbogbo òtítọ́ ni. Ṣùgbọ́n a dúpẹ́ pé wọ́n ti ẹ̀ mọ̀ pé Jésù ń padà bọ̀. Ṣùgbọ́n fún ẹ̀yin mùsùlùmí ni mò ń bá wí, èéṣe tí wọ́n fi wá ti tàn yín dé àsìkò yìí? Èéṣe tó yẹ pé ń tá ti mọ̀ wọ ọdún tó pọ̀ sẹ́yìn, wọ́n yẹ wá ń sọ lónìí? Ẹ rí pé atanijẹ eléèké ni àwọn ènìyàn wọ̀nyí. Wọ́n ń ṣe ènìyàn Ọlọ́run. Ènìyàn Ọlọ́run a máa sọ gbogbo òtítọ́ àti òdodo. Gẹ́gẹ́ bí bàbá mi Joseph Alabi ti sọ, ó ní ó pa òwe kan pé ẹ kì í fárí lẹ́yìn olórí. Kí ló já sí pé ó lè màjò ní nǹkan lọ? Gẹ́gẹ́ bí bàbá wa Akíntọ́lá Ògbómọ̀ṣọ́ ṣe sọ, bẹ́ẹ̀ ni Joseph Alabi bàbá tèmi náà sọ pé a kì í fárí lẹ́yìn olórí. Ẹ̀yin mùsùlùmí tí ẹ wá dìde lónìí pé Jésù ń padà bọ̀, eléke nìyí, ẹ ò ṣe olóòtítọ́. Ìdí dàbí ṣe olóòtítọ́ ni ẹ̀yin gbàgbọ́ pé àwọn Júù sọ pé Jésù wá sínú ayé yìí. Ẹ̀yin gbàgbọ́ pé àwọn Júù sọ pé ó gbé ìgbésí ayé tó yàtọ̀. Ẹ̀yin gbàgbọ́ pé ó sọ àwọn ọ̀rọ̀. Èyí ṣe tó fi jẹ́ pé àyàkọ tí a kọ nípa rẹ̀ lẹ́ ń tẹ̀lé? Ẹ̀yin ò ṣe wádìí ọ̀rọ̀ tóun náà gan sọ fúnra rẹ̀. Ó dàbí èmi nísìnyí, tí ẹ ò bá wá sọ́dọ̀ mi láti wá mọ ẹni tí mo jẹ́, ẹ ò lè mọ̀ mí. Ohun tó wù ilẹ̀ máa pè mí. Bẹ́ẹ̀ ni Jésù Kristi Olúwa wa rí. Ẹ ń sọ nípa rẹ̀ sí òde lóde, ṣùgbọ́n ẹ ò fẹ́ wá sí ọ̀dọ̀ rẹ̀. Eléke àti alábòsí nìyí. Tó bẹ́ẹ̀ yìí táyì ń sọ nísìnyí, ẹ bá sọ báyìí nípa Muhammed, àwọn tọ́ọ̀gì lẹ́ máa wọ́n ti wà. Gbogbo bá ti pe Muhammed bá, ẹ gbọ́dọ̀ máa pé, ẹ gbọ́dọ̀ máa rán tọ́ọ̀gì káàkiri ni. Ẹ̀yin wá pé Jésù Kristi, ẹ̀ ń sọ tẹ́ ẹ fẹ́ nípa rẹ̀. Eléke nìyí, eléke. Ṣùgbọ́n nítorí àwọn mùsùlùmí tó yẹ pé wọ́n jẹ́ àwọn tí kò ní òye lè fi ń sọ àwọn ọ̀rọ̀ wọ̀nyí. Lóòótọ́ àwọn ènìyàn wọ̀nyí, àwọn àfáà yẹn sọ pé Jésù ń padà bọ̀, wọ́n gbà. Ṣùgbọ́n ohun tẹ́ ẹ máa béèrè lọ́wọ́ wọn ni pé ṣé Jésù ló sọ bẹ́ẹ̀ fún yín àbí àyàkọ́ tẹ́ ẹ kà? Ó mì pé ẹ̀ ń fárí lẹ́yìn olórí, ó mì pé ẹ̀ ń mọ̀ ju ọlọ́rọ̀ lọ nìyẹn. Tó bá bí lóòótọ́ ẹ̀ kì í ṣe ẹni èké, ẹ̀ kì í ṣe ẹni alábòsí, ẹ ó pé ẹ ó wá wá Jésù Kristi yẹn wá rí pé ìwọ Jésù, kí ni ìwọ gan sọ nípa ìpadàbọ̀? Fún ẹ̀yin tí ẹ fẹ́ mọ òtítọ́, ohun tí Jésù Kristi Olúwa wa sọ nípa ìpadàbọ̀ rẹ̀ ni. Lóòótọ́ ni ẹ̀yin mùsùlùmí tó ń sọ pé Jésù padàbọ̀, lóòótọ́ lẹ̀ sọ, ṣùgbọ́n ẹ ò tọ̀ Jésù Kristi náà lọ. Ìdí tí ẹ fi jẹ́ eléke ni pé ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ nípa Jésù Kristi, tẹ́ ò sì fẹ́ wá sọ́dọ̀ Jésù Kristi, eléke nìyẹn, alábòsí. Irú àwa ló yẹ ká lè sọ pé Jésù ń padà bọ̀, nítorí pé àwa gbà, a fẹ́ wá sọ́dọ̀ rẹ̀, a fẹ́ mẹni tí í ṣe. Jésù Kristi wá sáyé lóòótọ́, ó gbé Ọlọ́run ní bẹ nínú rẹ̀, ó ga ní Ọlọ́run. Jésù Kristi ní Ọlọ́run. Ó sọ fún mi, Jésù fúnra rẹ̀ sọ fún mi pé òun ní Ọlọ́run, torí ó ń bá èmi sọ̀rọ̀. Pásítọ̀ Àlàbí Olúwaṣẹ́gun mi, Olúwadámiláre, ó ń bá mi sọ̀rọ̀ lójoojúmọ́. Ṣùgbọ́n ẹ̀yin tá à ń sọ nípa rẹ̀ kò bá yín sọ̀rọ̀ torí pé ò tọ́ wá. Fún ẹ̀yin àǹfààní àwọn tó fẹ́ mọ̀ nípa àwọn ní àárín àwọn mùsùlùmí, ẹ má jẹ́ ká parọ́ tàn yín jẹ. Kò sí mùsùlùmí kan Tó lè sọ ìdí ìpadàbọ̀ Jésù nínú ayé, nítorí pé àyàkọ ni wọ́n ti ń kà á. Èmi bí ẹnìkan ló lè sọ ìdí tí Jésù fi ń padà bọ̀ àti pé òun padà bọ̀, nítorí pé èmi rí gbà lọ́dọ̀ Jésù Kristu Olúwa wa ni. Bí ẹ ṣe ń sọ pé Jésù ń padà bọ̀ sí, bẹ́ẹ̀ náà lẹ ò gbàgbọ́. Ẹ sì lè máa sọ̀tẹ̀ ẹni tẹ́ ò gbàgbọ́. Ó dàbí bàbá Akíntọ́lá nù, ó lẹ́ ò lè mọ̀ ju oní nǹkan lọ. Ó dàbí bàbá mi Joseph Alabi, ó lẹ́ ò lè fárí lẹ́yìn olórí. Ń tẹ́ ń ṣe nìyẹn, èké nìyẹn, alábòsí nìyẹn. Ṣùgbọ́n ẹ dúró, mo fẹ́ sọ fún yín pé lóòótọ́ Jésù ń padà bọ̀, ṣùgbọ́n ó sọ ohun tó mú mi dá mi lójú pé Jésù ń padà bọ̀ ni pé òun gan sọ fúnra rẹ̀. Ó dàbí èmi nísìn, ọ̀rọ̀ tí mo bá sọ fúnra mi, kẹ́ tó lè mọ̀, ẹ padà wá bá mi tí bá ń lọ sọ. Ṣùgbọ́n àwọn eléke, àwọn alábòsí, wọn máa sọ lẹ́yìn ni, wọn ò ní tọ̀ ọlọ́rọ̀ lọ. Ṣùgbọ́n àwa tọ̀ Jésù wá, a mọ̀ pé jẹ́ ó sọ ẹgbọ́n tó sọ nínú ìwé John orí 14 ẹsẹ̀ 3: "And I go and prepare a place for you. I will come again and receive you unto myself, that where I am, there you may be also." Ẹ wo ọ̀rọ̀ yẹn, ó lọ pé èmi wọ́n lọ pèsè àyè sílẹ̀ fún yín, tó o bá pa ó tún padà wá láti wá mú yín pé ibi tí òun wà kẹ́lẹ́ wà ń bẹ̀. Ó tún wá sọ fún wa, Jésù Olúwa sọ fún wa pé èmi ní ọ̀nà àti òtítọ́ àti ìyè, kò sí ẹnìkan tí ó wọ ìjọba ọ̀run láìsí èmi. Ó pé gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ́ gbà pé Jésù ń padà bọ̀ lónìí, ẹ̀ ń lọ sí hellfire, ẹ̀ ń lọ sí inú iná, torí pé ẹ ò gba Jésù yẹn lólúwa tolùgbàlà. Ẹ ò gbà pé Ọlọ́run ni, ẹ ò gbà pé lóòótọ́ àwọn ọ̀rọ̀ tó sọ òtítọ́ ni. A ò lè rí ọ̀rọ̀ tí Jésù Kristi gan sọ nínú Kùránì yín. Ẹ fi hàn mí nínú Kùránì yín ọ̀rọ̀ tí Jésù Kristi fúnra rẹ̀ sọ. Báwo lẹ ṣe ń fárí lórí ẹlẹ́yìn olórí? A jẹ́ pé olékè, alábòsí ni yín. Ẹ fi hàn mí nínú Kùránì pé ọ̀rọ̀ tí Jésù Kristi fúnra rẹ̀ sọ nìyí. Ṣùgbọ́n èmi lè sọ fún yín nínú Bíbélì ọ̀rọ̀ tí Jésù Kristi Olúwa wa sọ pé èmi ní ọ̀nà àti ìyè àti òtítọ́, kò sí ẹni tí ó dé ọ̀dọ̀ Ọlọ́run àfi nípasẹ̀ mi. Ó sì tún sọ fún wa pé nínú ìwé, ẹ bá mi ka ìwé John orí 14, 18 to 20. Ẹ jọ̀ọ́, ẹ bá mi kà á.
I will not leave you comfortless.
Yes, ẹ kígbe kà á.
I will not leave you comfortless. I will come to you. Yet a little while, and the world sees me no more, but you see me because I live, and ye shall live also.
Amen. Ẹ bá mi ka ìwé Revelation orí 22, 11, 12 and 20. Kẹ́ gbọ́ ohun tí Jésù Kristi Olúwa wa sọ.
He that is unjust, let him be unjust still. And he which is filthy, let him be filthy still. And he that is righteous, let him be righteous still. And he that is holy, let him be holy still. And behold, I come quickly, and my reward is with me, to give every man according as his work shall be.
Yes. I am the Alpha and the Omega, right?
No. He that testifies these things says, "Surely I come quickly." Amen. Even so, come, Lord Jesus.
Amen. Ẹ wo ẹ̀yin ènìyàn mi, èéṣe tẹ́ ẹ fẹ́ jẹ́ alábòsí? Tẹ́ ẹ bá fẹ́ jẹ́ eléke àti alábòsí, ẹ wá sọ́dọ̀ Jésù Kristi, ẹni tó jẹ́ pé lóòótọ́ ni àwọn Júù gbà kó wá sáyé. Wọ́n gbàgbọ́ pé lóòótọ́ ó sọ ọ̀rọ̀ jáde, wọ́n gbàgbọ́ pé ó live ìgbésí ayé kan tẹ́nìkan ò ti live rí, ó sọ àwọn ọ̀rọ̀ kan tí ẹnìkan ò sọ rí. Àwọn nǹkan wọ̀nyí, ẹ wá fà kúrò lọ́dọ̀ àwọn tó ń tẹ̀lé yín, ẹ wá ń fún wọn ní ohun tẹ́ ẹ fẹ́ díẹ̀díẹ̀ tí ó mú mi máa tí ó máa mú yín di tí ó mú wọn di ẹrú yín. Ẹ rí pé lékè àti alábòsí ni yín, ẹ̀yin ènìyàn mi. Ṣùgbọ́n lónìí, fún àǹfààní àwọn tí ó fẹ́ lóye, tó fẹ́ nímọ̀, a dúpẹ́ pé àwọn mùsùlùmí náà ti gbà pé Jésù ń padà bọ̀. Wọ́n tiẹ̀ ti ń wá, wọ́n ti ń pariwo ẹ̀ báyìí, inú wa dùn gan. Ṣùgbọ́n inú èké náà ni àti àbòsí ni wọ́n dúró, nítorí pé àwọn tó ń pariwo pé Jésù ń padà bọ̀, wọn ò tọ̀ Jésù Kristi Olúwa wa wá láti sọ pé, "Ah, kí lẹ̀ ń bọ̀ wá ṣe sà? Gbàwo lẹ̀ ń padà bọ̀? Kí ni ìdí ìpadàbọ̀ yín?" Ṣùgbọ́n èmi bí mo ṣe dúró yìí, mo mọ̀ pé Jésù ń padà bọ̀. Mo mọ ohun tí ó ń bọ̀ wá ṣe. Mo mọ mo nítorí pé mo tọ̀ lọ. Ẹ̀yin mùsùlùmí tí wọ́n wàásù pé Jésù Kristi ń padà bọ̀ àti àwọn tó ti tàn pé kò padà bọ̀, ẹ kúò nínú ẹ̀tàn, ẹ kúò nínú ẹ̀tàn, ẹ kúò nínú àbòsí ṣíṣe, ẹ wá sí ọ̀nà òtítọ́. Jésù Kristi Ó sọ ọ̀rọ̀ fúnra rẹ̀ nígbà tó wá sáyé. Àwọn ọ̀rọ̀ yẹn dẹ̀ nípa, àwọn ọ̀rọ̀ yẹn sì lè ó wà títí dòní. Nípa ọ̀wọ́ ọ̀rọ̀ yẹn ni a ti tú mi dà, a ti tú mi kúrò nínú ìdè èṣù. Nípa ọ̀rọ̀ Jésù sọ la tú mi kúrò nínú ìwà ẹrú. Nípa ọ̀rọ̀ Jésù sọ mo la tú mi kúrò nínú ìwà ọmọ ọ̀dọ̀, mo wá di òmìnira. Nípa ọ̀rọ̀ rẹ̀ ni o. Ẹ gbọ́ àwọn ọ̀rọ̀ tó sọ: "Èmi ní ọ̀nà àti ìyè àti òtítọ́, kò sẹ́ni tó lè wá sí ọ̀dọ̀ Ọlọ́run láì jẹ́ nípasẹ̀ mi." Ẹ̀yin mùsùlùmí náà máa ń sọ pé Jésù ń padà bọ̀, bó lẹ ti rí? Ẹ ò tọ́ wá, ẹ ò tọ́ ẹsẹ̀ rẹ̀ wá, a jẹ́ pé lékè àti alábòsí nìyẹn. Ó ní, "Kíyèsí, èmi ń bọ̀ kánkán, èrè mi ń bẹ pẹ̀lú mi láti san fún olúkúlùkù." O Jésù ló ń sọ yẹn. Gbogbo àwọn ọ̀rọ̀ tó sọ pátápátá, ó ní àwọn ọmọ ẹ̀yìn mi tó tọ́ ẹ̀ẹ́dì pé tẹ́ ẹ bá wo Jésù Kristi sọ àwọn ọ̀rọ̀ yẹn nínú ìwé Jọ́ọ̀nù orí 14, 15 àti 16. Jésù Kristi sọ ẹni tó ń jẹ́ níbẹ̀. Ló ti sọ fún wa pé kó o tó lè mọ̀ mí, o gbọ́dọ̀ gba ẹ̀mí mímọ́. O dẹ̀ lè gba ẹ̀mí mọ́ láì ṣe pé o bá rẹra rẹ sílẹ̀, o dàbí ọmọ kékeré. Nígbà tó o bá gba ẹ̀mí mọ́ sán, ó wà á lè mọ ẹni tí Jésù Kristi ṣe. Tó kò ṣeé ṣe fún mùsùlùmí kan tàbí àfáà kan láti wàásù pé Jésù ń padà bọ̀. Kò ṣeé ṣe. Irọ́ àti èké àti àbòsí ló wà ní díẹ̀. Ẹni tó lè wàásù Jésù Kristi ń padà bọ̀ ni ẹni tó mọ Jésù Kristi, ẹni tó ń bá jẹ, tó bá mu. Èmi Timothy, èmi Àlàbí Olúwaṣẹ́gun mi, Olúwadámiláre, mò ń bá Jésù Kristi jẹ, mò ń bá mu ní ojoojúmọ́. Mo mọ̀ pé ó ń padà bọ̀, ó wà láàyè. Ṣùgbọ́n fún ìdí àwọn tó fẹ́ mọ̀ ìdí tó fi ń padà bọ̀ nìyí. Nígbà tó wà láyé, Jésù Kristi gbé ìgbésí ayé kan tí ẹnikẹ́ni nínú ayé kò ní lè gbé, àti àwọn tó wà àtàwọn tó ń bọ̀ àtàwọn tó wà tájú, kò sí ẹnìkan nínú ayé tí ó lè gbé irú ìgbésí ayé yẹn mọ́. A bí Jésù Kristi ní ọ̀nà tí a ò lè bí ẹnì kejì báyẹn mọ́nú ayé. Jésù Kristi sọ àwọn ọ̀rọ̀ kan tí ẹnìkan ò lè sọ irú ẹ̀ mọ́nú ayé. Jésù Kristi wu ìwà àwọn kan tí ẹnìkan ò lè wu irú ìwà yẹn mọ́ nínú ayé. Jésù Kristi gbé ìgbésí ayé kan tí ẹnìkan ò lè gbé mọ́nú ayé. Ó tún wá lọ bá fi ẹ̀mí rẹ̀, ẹ̀mí máa rẹ̀ sílẹ̀. Inú ẹ̀mí máa yẹn ló ti ń kọ́ èmi ní ẹni tó ń jẹ́ pé òun padà bọ̀. Inú ẹ̀mí máa yẹn ló ti ń bá mi sọ̀rọ̀ ní ojoojúmọ́, kì í ṣe nínú àwọn àyàkọ tí ẹ̀ ń gbé káàkiri. Inú ẹ̀mí mímọ́, torí ẹni tá à ń pè Jésù Kristi, ẹ̀mí mímọ́ ní jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀mí Ọlọ́run ní jẹ́ Jésù Kristi, ìwà Ọlọ́run ní jẹ́ Jésù Kristi, ìfẹ́ Ọlọ́run ní jẹ́ Jésù Kristi, ìpinnu Ọlọ́run ní jẹ́ Jésù Kristi, ìgbàlà Ọlọ́run ní jẹ́ Jésù Kristi, ìwòsàn Ọlọ́run ní jẹ́ Jésù Kristi, àpẹẹrẹ Ọlọ́run ní jẹ́ Jésù Kristi, àwòrán Ọlọ́run ní jẹ́ Jésù Kristi. Báwo ló ṣe wá fẹ́ mọ̀ nígbà tó pé àyàkọ ni wọ́n gbélé ọ lọ́wọ́? Inú àwọn àyàkọ ló ti ń kà, ló ti ń kà á. Ṣùgbọ́n èmi Jésù ń bá sọ̀rọ̀ ló yẹ kẹ́ ẹ tọ̀ wá. Gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ́ ẹ bá fẹ́ mọ̀ pé lóòótọ́ bá Jésù Kristi ń padà bọ̀, ẹ wá sọ́dọ̀ mi. Ọlọ́run láti pàṣẹ Ọlọ́run, láti pàṣẹ mi, wọ́n sọ ìdí tó fi ń padà bọ̀. Ṣùgbọ́n ẹ gbọ́ díẹ̀ lónìí ìdí Jésù fi ń padà bọ̀. Ìdí nìyí: nígbà tó wá sáyé, ó wá láti wá pàṣẹ ẹ̀ṣẹ̀ run ni. Nígbà tó wá sáyé, gbogbo ayé wà nínú jújú, nínú ẹ̀ṣẹ̀. Ọ̀rọ̀ rẹ̀ ó pàṣẹ ẹ̀ṣẹ̀ èṣù run, ìwà rẹ̀, ìgbésí ayé rẹ̀, gbogbo ẹ̀ ó pa iṣẹ́ ẹ̀ṣẹ̀ run. Nígbà tó wá lọ tán, ó wá mú àwọn ọmọ ẹ̀yìn bíi rẹ̀, ẹ máa lọ jáde láti sọ fún àwọn ènìyàn wọ̀nyí pé òun ti parí gbogbo iṣẹ́ tí òun wá ṣe, òun ti paṣẹ ẹ̀ṣẹ̀ run. Nípasẹ̀ mi nìkan ni ẹ̀yin fúnra yín lè fi lè borí ẹ̀ṣẹ̀. Torí ẹ̀ṣẹ̀ ni Jésù Kristi wá sáyé. A sì gbọ́ pé ńgbà tó wá sáyé, ó gbé ìgbésí ayé tí ò ní ẹ̀ṣẹ̀ nínú. Ìyẹn ló fi jẹ́ Ọlọ́run. Ọlọ́run nìkan ló lè gbé ìgbésí ayé tí ò ní ẹ̀ṣẹ̀ nínú. Jésù Kristi Olúwa wa, ó wá sáyé yìí, ó sì gbé ìgbésí ayé tí ò ní ẹ̀ṣẹ̀ nínú. Ṣùgbọ́n ẹ̀yin mùsùlùmí tẹ́ ń wàásù pé ó padà bọ̀, ẹ ò gbà pé kò ní ẹ̀ṣẹ̀, ẹ ò gbà pé Ọlọ́run ni, ẹ ò lè wàásù rẹ̀ torí kò sí tí ń bá yín sọ̀rọ̀. Àyàkọ lásán lẹ fi inú àyàkọ tí àwọn èèyàn yín kọ, àwọn aláìsòótọ́, àwọn aláìsòdodo bí yín kọ náà lẹ fi ń lẹ ti ń gbé ìjà lẹ máa ń jà káàkiri. Ẹni tó bá sọ Muhammed, ẹ máa jà ní. Àwọn ò wá jà, àwa wá fi òtítọ́ lélẹ̀ ni.
Òtítọ́ tá a fẹ́ fi lélẹ̀ ni pé Jésù ń padà bọ̀, ṣùgbọ́n ìdí tó fi ń padà bọ̀ ni pé láti wá mú àwọn ẹni tirẹ̀, àwọn tó gbà á gbọ́, àwọn tó gbà á gbọ́ tó sì gbà pé Ọlọ́run ni, àwọn tó gbà á gbọ́ pé ẹ̀mí máa ń bẹnu ayé, àwọn tó gbà á gbọ́ pé lóòótọ́ wọn ò bá gbé, wọn ò bá jọba ní ìjọba ọ̀run ní ọjọ́ yẹn, àwọn tó gbà á gbọ́ tó yẹ pé nínú ayé yìí wọ́n ń gbé ìgbésí ayé Jésù Kristi. Ẹ wọ̀ yín tẹ́ ń wàásù Jésù, ẹ ò gbé ìgbésí ayé Jésù Kristi, ẹ ń gbé ìgbésí ayé ara yín, ẹ ò gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́, ẹ ò ṣe ọ̀rọ̀ rẹ̀, ẹ ò gba ìwà rẹ̀ gbọ́, ẹ ò gbé ìwà ẹ ti lè wá wàásù ìpadàbọ̀ Jésù. Èké àti alábòsí nìyẹn, kì í ṣe Ọlọ́run. So àwa la lè wàásù ìpadàbọ̀ Jésù, a sì ń wàásù rẹ̀ tí gbogbo ayé. Ẹ gbàgbé gbogbo ohun tí àwọn Kírísítẹ́nì ayé ṣe o. Alábòsí àti eléke làwọn Kírísítẹ́nì náà fúnra wọn o. Aláìṣòdodo ni wọ́n o, torí pé wọ́n ń sọ lẹ́nu, ṣùgbọ́n wọn ò ṣe ní ìgbé, wọn ò ṣe ní ìṣe. So ohun tá a sọ ni pé Jésù ò wá fún Kírísítẹ́nì o, kò wá fún Mùsùlùmí o, kò wá fún abọ̀rìṣà o, ó wá fún ẹ̀mí ara rẹ̀. Kó o dẹ̀ kó tó lè ní ẹ̀mí Jésù Kristi, o láti rẹ ara rẹ sílẹ̀ kó o dàbí ọmọ kékeré. Ṣùgbọ́n ìgbéraga tó wà nínú ayé yín lónìí kò lè jẹ́ tèmi, mo mà jù, mo gbọ́tà, mo mà tán, kò lè jẹ́. Ìdí náà nìyẹn tí bàbá mi sọ pé a kì í fárí lẹ́yìn olórí. So ẹ̀ ń fárí lẹ́yìn olórí ni pé ẹ̀ ń wàásù Jésù padà bọ̀. Ẹ ó dàbí bàbá Akíntọ́lá sọ pé báwo lẹ sì lè mà tó ní nǹkan lọ, ẹ ò lè mà jọ ní nǹkan lọ. Bí ìgbà tẹ́ ẹ mà jọ ní nǹkan lọ ni pé kẹ́yìn máa wàásù pé Jésù ń padà bọ̀. Ẹ pa ẹnu yín mọ́, ẹ ò ní ẹ̀tọ́ sí kẹ́ ẹ sọ pé Jésù ń padà bọ̀. Ẹ panu mọ́. Bí ẹ ò bá dẹ̀ panu, Ọlọ́run ó panu yín mọ́, torí pé ẹ ń ṣì àwọn ènìyàn lọ́nà ni. Torí pé òjẹ́ fi ń wàásù yìí ni pé láti mú àwọn ènìyàn wọ̀nyí wá sọ́dọ̀ ara yín ni, kì í ṣe látọ̀dọ̀ sí ọ̀dọ̀ Ọlọ́run, láti tún ṣì wọ́n lọ́nà sí ni. Jésù Kristi gbà tó wá sí ayé yìí, ó fi ara rẹ̀ pé ìmọ́lẹ̀ ni mí, ó dẹ̀ fi gbogbo ọ̀nà rẹ̀ pátápátá, kò sí ẹnikẹ́ni lọ́nà. Lẹ́yìn ìgbà tó lọ tán náà ní ìsìnàdé láàrin Christian àti Mùsùlùmí àti gbogbo wọn lẹ́sìn gbogbo àwọn èèyàn lọ́nà. Lónìí gbogbo ẹ ti dàrú. Ẹ̀yin tẹ àwọn tó ń tẹ̀lé yín ò tiẹ̀ sú ọ̀mọ́. Ẹ jẹ́ pé wọ́n á ń tẹ̀lé yín torí pé ó ti sú wọn, wọn ò mọ̀nà míì ni. Bá ti dọ́dọ̀ Christian ìkan náà ó ti sú wọn, tí wọn ò mọ̀ bí tó ń tà, wọn ò mọ̀ bí tó lọ náà ni. Christian àti Muslim àgbáyé ìkan náà ni wọ́n. Àbòsí, àìṣòdodo, èké, àárín wọn náà ló wà. Wọn ò fi ìwà Jésù Kristi lélẹ̀. Jésù Kristi sọ pé èmi ní ọ̀nà àti ìyè àti òtítọ́, kò sí ẹni tí ó dé ọ̀dọ̀ Ọlọ́run, kò sí ẹni tí ó lè wà bí Ọlọ́run láì ṣe nípasẹ̀ mi. Bẹ́ẹ̀ bá wo, bẹ́ẹ̀ bá fẹ́ mọ ọ̀pọ̀ ohun tí Jésù Kristi ti sọ, ẹ pè orúkọ, ẹ pè nọ́mbà mi, 410-262-2921. Ọlọ́run láti ọ̀dọ̀ Jésù Kristi yóò fi àlàyé fún yín, torí pé kò sí ẹni tó lè wàásù ìpadàbọ̀ Jésù Kristi àti tó bá ní ẹ̀mí mímọ́. Kò dẹ̀ sẹ́ni tó lè rí ẹ̀mí mímọ́ gbà tí Jésù ò ní fi fún àti tó bá rẹra sílẹ̀ tó di ọmọ kékeré yìí tí ẹ̀yin Mùsùlùmí ò lè ṣe láéláé, ẹ̀yin àfọ́ ò lè ṣe, ẹ ò lè dọmọ kékeré, ipò àgbàlẹ̀ fẹ́ wà, torí pé tó àbòsí àti èké ni àwọn tẹ̀ nǹkan tẹ̀ ń ṣe. Ìwà àbòsí àti èké ni, kì í ṣe Ọlọ́run rárá rárá. So ìdí tí Ọlọ́run fi rán mi, Ọlọ́run dídì rán mi láti kéde yìí fún ẹ̀yin Mùsùlùmí ni pé ẹ ò ní ẹ̀tọ́ àti wàásù pé Jésù ń padà bọ̀. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ ń tẹ́ ò tún wà pàápàá, ẹ wà nínú ègún síbẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ ń wà, ẹ wà nínú ègún, torí pé ẹ ń wá tí ẹ ò gbàgbọ́. Ṣùgbọ́n èmi ń wá tí mo gbàgbọ́, mo dúró lórí mo ẹ lè pé mo gbàgbọ́ nìkan, mo mọ, ó dá mi lójú ni pé Jésù ní ọ̀nà àti ìyè àti òtítọ́. Mo mọ̀, ó dá mi lójú pé ó ń padà bọ̀ nítorí èmi àti àwọn olóòtítọ́ ọmọ Ọlọ́run tó fẹ́ gbègbèsí Ọlọ́run nínú ayé yìí ni. Mo mọ̀, ó dá mi lójú, kò padà bọ̀ wá fún àwọn ẹlẹ́sìn, kò padà bọ̀ wá fún àwọn Christian, kò padà bọ̀ wá fún Muslim, ó ń padà bọ̀ wá fún àwọn ẹmọ tirẹ̀, àwọn tó gbà á gbọ́ ní òtítọ́ àti òdodo, àwọn tó gbẹ ẹ̀mí mímọ́ yẹn tó sì jẹ́ kí ẹ̀mí mímọ́ kó ṣàkóso ayé àwọn. Nítorí náà, fún ẹ̀yin Mùsùlùmí, mo fẹ́ rọ̀ yín pé ẹ fúnra yín, ẹ lọ wá òtítọ́, ẹ lọ wá òtítọ́ fúnra yín. Ẹ kúrò lẹ́yìn àwọn àfa wọ̀nyí, àwọn eléke àti aláìṣòdodo àti àwọn alábòsí wọ̀nyí. Ẹ lọ wá òtítọ́ fúnra yín. Ó ní ẹnikẹ́ni, Ọlọ́run sọ fún mi pé ẹnikẹ́ni tó bá wá mi yóò rí mi. Ẹ lọ inú ìkọ̀kọ̀ yín, kẹ lọ wá, kẹ wá lọ wá Jésù Kristi wá.
Ó ti sọ fún a ti sọ pé Jésù padà bọ̀, ẹ wà á lọ bá òun fúnra rẹ̀, torí ó ní ẹnikẹ́ni tó bá tọ̀ mí wá, bí ó tilẹ̀ wù kó òun ò ní kọ́ nù. Ó ní ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹ̀yin tó ń ṣiṣẹ́ tó ń ṣiṣẹ́ tá a di ẹrù wọlé lórí, èmi ò fi ìsinmi fún yín. Ó mì pé bàbá wa Jésù Kristi kò ní tọ́ ẹni, kò ní ka ẹnikẹ́ni nù. Àti nínú àwọn Muslim pàápàá tí Jésù Kristi ti yọ sí fúnra rẹ̀, tó ti bá sọ̀rọ̀, ṣùgbọ́n àwọn náà wọ́n ti sáko lọ fúnra wọn. Mo ń gbà yín níyànjú, ẹ̀yin tẹ́ ní Muslim, Christian, Muslim ni yín, Jésù bá yín sọ̀rọ̀, eléke ni yín, alábòsí ni yín, torí pé bó bá jẹ́ pé Jésù ó bá yín sọ̀rọ̀, iṣẹ́ rẹ̀ lẹ́ ó máa ṣe. A ò ríṣẹ́ yín ní, a ò ríṣẹ́ rẹ̀ nínú ayé yín. Eléke àti alábòsí náà ni yín. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àwọn mùsùlùmí táwọn wàásù ìpadàbọ̀ Jésù, eléke àtàláìsòdodo àtàlábòsí nìyí. Ẹ̀yin tẹ́ ò gba Jésù gbọ́, tẹ́ ń wàásù Jésù Kristi, ẹ̀yin tẹ́ ní kò padà bọ̀ mọ́, eléke, alábòsí àti eléke náà nìyí, torí pé ẹ̀rí òtítọ́ ẹ fẹ́ pa mọ́lẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ fún yín o, wọ́n ẹ pa òtítọ́ mọ́lẹ̀. Bẹ́ẹ̀ ṣe fẹ́ pa òtítọ́ mọ́lẹ̀, bẹ́ẹ̀ ni òtítọ́ máa yọ. Bẹ́ẹ̀ ṣe pa mọ́lẹ̀, Christian lónìí wọ́n ń pa òtítọ́ mọ́lẹ̀ ni, Muslim ń pa òtítọ́ mọ́lẹ̀ ni. Ṣùgbọ́n àwọn ọmọ Ọlọ́run tó tọ́ bí èmi, Pásítọ̀ Àlàbí Olúwaṣẹ́gun mi, Olúwadárímiláre, a ò mi ò lè pa òtítọ́ mọ́lẹ̀, torí ẹ̀mí máa àlàyé ń gbénú mi. Ògo fún Ọlọ́run àlàyé. Fún ẹ̀yin, nítorí àǹfààní ẹ̀yin mùsùlùmí tí ẹ fẹ́ gba Jésù lólúwa tolùgbàlà, tẹ́ ẹ fẹ́ gbà pé ó ń padà bọ̀, tí ẹ fẹ́ rí ẹ̀mí mímọ́, ẹ fẹ́ gba ẹ̀mí mímọ́, mo fẹ́ kẹ́ ẹ gbàdúrà pẹ̀lú mi. Wọ́n ó gbàdúrà báyìí. Olúwa bàbá mi Jésù Kristi, mo dúpẹ́ lọ́wọ́ yín torí pé ẹ ti wá sọ, ẹ fẹ́ fi ara yín kan hàn gbangba pé ẹ ń padà bọ̀. Bàbá, fún àǹfààní àwọn mùsùlùmí tí yóò gbà yín pé ẹ ń padà bọ̀, Olúwa, ẹ jẹ́wọ́ ara yín fún àwọn tó ń gbọ́ ọ̀rọ̀ yìí. Lórúkọ Jésù, ẹ̀mí àbòsí, ẹ̀mí èké, ẹ̀mí ìkórira, lórúkọ Jésù, ẹ yọ kúrò nínú ayé wọn. Fún àwọn tó ń gbọ́ ọ̀rọ̀ yìí, ẹ̀mí mímọ́ yín Ọlọ́run tẹ́ fi bá Peter pàdé, tẹ́ fi bá Paul pàdé, ẹ̀rù ẹ̀ bá wọn pàdé. Ẹ̀mí mímọ́ yín Ọlọ́run alààyè tẹ́ fi bá Pásítọ̀ Àlàbí pàdé, Olúwa, ẹ fi bá wọn pàdé. Nígbà náà, bàbá mi àtọlọ́run mi, ẹ̀mí yín ò ní yóò máa tọ́ wọn sí ọ̀nà ohun tó yẹ ká yàgò, tó yẹ ká mọ̀. Bàbá, ẹ̀mí yín ni yóò mú wọn dúró láti máa wo ìdé ẹ̀yìn ìpadàbọ̀ Jésù Kristi. Bẹ́ẹ̀ ni kó rí lórúkọ Jésù Kristi, Olúwa mi àti Olùgbàlà mi, mo gbàdúrà, àmín. Tí ẹ bá fẹ́ tún nawọ́ sí wa, àwa ni Evidence of Christ Fellowship International, where Jesus Christ is the only evidence. Phone number wa 410-262-2921. Ẹ dẹ̀ lè lọ ní orí wẹ́bsáìtì wa, www.evidenceofchrist.org. Ẹ dẹ̀ lè pè wá péjọpọ̀ tẹ́ bá fẹ́ mọ̀ sí. Láìsí àní-àní, Ọlọ́run yóò kọ́ yín ní ìmọ̀. Ẹ má jẹ́ kí àwọn atanijẹ, àwọn alábòsí kó máa kọ́ yín ní ìmọ̀ tí í ṣe ìmọ̀ òtítọ́, torí ẹni tí ò bá sọ gbogbo òtítọ́ pátá kò sọ òtítọ́ rárá, èṣù ni. Olúwa kò ní ṣe wá léṣù lórúkọ Jésù Kristu Olúwa wa, àmín.